Ètò ìjíròrò òwúrọ̀ ló tún gbòde.
Ètò yìí ló
Ẹ jẹ́ kí máa fi eléyìí kí yín káàbọ̀, kí n sì tún máa fi kí yín pé ẹ kú àmójúbà.
Ètò tó kọ́ni lọ́gbọ́n, tó fúnni lóye, ó gbàṣà lárugẹ. Ètò ìjíròrò òwúrọ̀.
Ètò yìí ló ní ládùn ṣẹ́gbọ́.
Kaftan Television ni ẹ máa wò.
Àṣẹ.
Ìjíròrò òwúrọ̀.
Gbogbo ìkan pàtàkì láwùjọ lẹ máa bá níbẹ̀. Gbogbo ohun tẹ́ fẹ́ mọ̀ nípa wọn ni wọ́n máa sọ.
Most of àwọn ọmọ tó wà talented tó ní a lot láti offer society.
Ẹ máa wo ìjíròrò òwúrọ̀.
Pẹ̀lú Ọlá Ọ̀nàbàjọ lórí Kaftan Television Yorùbá, níbi tá a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà.
Akọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín.
Ẹ má yí kúrò ńbẹ̀ o.
Ẹ máa wo Kaftan.
Mo wá yìn ọ́ lógo ni ayérayé, mo ní mo wá yìn ọ́ lógo ni. Kábíyà ò máa sí olódùn ọmọ àrè, mo wá yìn ọ́ lógo ni. Gbanigbani ayé ń sáyà, ọjí kan lù kan pa, ọ̀pá kan wò kan yè, mo wá yìn ọ́ lógo ni. Bàbá mi tí ń pa wá, tí ń jí wá lójoojúmọ́, mo wá yìn ọ́ lógo ni. Paríparí ọlá porogodo ògo, mo wá yìn ọ́ lógo ni. Wọ́n máa yìn ọ́ lógo ni, ṣáà mọ́ tọ́jú mi lọ. Wọ́n mọ̀ ṣe ọ́ lọ́ba ni, ṣáà mọ́ ṣe mí pẹ̀lẹ́. Mo ní afẹ́fẹ́ tí ń fẹ́ mi símú, n ò lówó tí mo fi san, mo wá yìn ọ́ lógo ni. Mo wá yìn ọ́ lógo ni, àrí ìró àlá, bàbá mi, ọkọ mi, wọ́n mọ̀ yìn ọ́ ní lójoojúmọ́. Kábíyèsí, mo wá yìn ọ́ lógo ni, mo wá gbé ọ̀gá ni. Gbanigbani ayé ń sáyà, ọ̀jí kan lùkan pa, ọ̀pá kan ò kan yìí. Paríparí ọlá porogodo ògo, mo wá yìn ọ́ lógo ni. Ìwọ ló ń pa wá, ìwọ ló ń jí wa lójoojúmọ́. Ó ro tàìmọ̀ wá wù wá, ó ro tẹ̀ṣẹ̀ wá, ó ro tàìmọ̀rọ̀ sọ wá. Ó ṣà ń tọ́jú wa lójoojúmọ́. Afẹ́fẹ́ tá à ń mí símú, a lè dánwó rẹ̀ san. Mo wá yìn ọ́ lógo ni o, mo gbé ọ̀gá o. Gbogbo yín tí ẹ ti wà nílé, ẹ gbójú ayọ̀ sókè, ẹ jájọ máa yin arúgbó ọjọ́ lógo. Nítorí pé òun nìkan náà ló ń tọ́jú wa. Òun nìkan náà sì ni gbogbo ògo àti ọlá tọ́ sí. Ẹ jájọ máa yìn, ká máa gbé ga, ká máa ṣe lọ́ba bí ojú ti ń mọ́ lọ lóòrè ní. Nítorí pé ọ̀pọ̀ ẹgbẹ́ wa ló ti kú, ọ̀pọ̀ ẹgbẹ́ wa ni wọ́n wà ń sáré. Ṣùgbọ́n àwa sì ní àǹfààní láti máa yìn, ẹ ṣe jẹ́ ká jọ máa yìn. Kí máa fẹ́ lè náà kí yín kú àmójúbà àkọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lọ́jọ́ tẹ̀ní lórí Kaftan Television Yorùbá tiyín. Orúkọ tèmi Ọlá Ọ̀nàbàjọ Ayọ̀olúwa Ṣọlá fún mi, aláṣàkẹ́ tiyín gọ̀gọ̀ tí ó kọ́ mọ́. Bẹ́ẹ̀ ni mo ti ń kí yín pé ẹ kú àmójúbà ètò lórí ìkànnì Kaftan Television Yorùbá lọ́jọ́ tẹ̀ní. Èmi àti èkejì mi náà la jọ ń wọlé dé sórí ètò. Ẹ ǹlẹ́ o.
Àwa nìyẹn o.
Ẹ káàbọ̀ sórí ètò.
Ooo, Ẹ ti gbé wa wá.
Ṣé dáadáa la bá yín? Wọ́n gbé yín wá, ẹ fẹ́ ṣe ara rí yín rìn wá ni.
No, ẹ̀yin lẹ rán mọ́tò sí wa.
Ah, okay.
Kó gbé wa wá kẹlẹlẹ Sí Kaftan TV.
Láti Jandor.
No, láti United States of Ekiti.
Láti Jandor. Láti Jandor.
Ah, Olúwa ṣeun ta tún rí àkọ̀tun òwúrọ̀ lówùúrọ̀ ọjọ́ òní. Ojúmọ́ tó mọ́ lónìí, ojúmọ́ ayọ̀ ni, ojúmọ́ ire ni, ojúmọ́ àlàáfíà ni. Bí Ọlá náà ṣe ń sọ, tó bá ti bẹ̀rẹ̀ sí ní gbóhùn yẹn sókè, tó fi ń pe gbogbo kó wa wa, tó fi ń ṣí wa níyè pé, Ọlọ́run náà ló tún ṣe, Aláwùrábí náà ló tún ṣe, inú mi á sì máa dùn, ara mi á máa yá gágá, orí mi á máa wú, èmi gan máa máa wo apá ibi tèmi gan máa gbà tí màá fi dúpẹ́ lọ́wọ́ Aláwùrábí, ọba tó ń ṣohun gbogbo nínú ayé wa.
Láti yin Ọlọ́run lógo.
Kábíyèsí, àdúpẹ́ aláyọ̀, a máa yìn yín lógo pé a tún rí ìmọ́lẹ̀ alààyè lówùúrọ̀ yìí. Èyí náà la fi wá ń kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa pátápátápátá. Ẹ̀yin tẹ́ jẹ́ pé báyìí lẹ máa máa ké sí wa lórí fóònù. A mú nọ́mbà yín lórí TikTok ni o. A mú nọ́mbà yín lórí igbá ni o. Ẹ kú iṣẹ́ o, ẹ bá wa dá sí o, ẹ bá wa mọ̀, gbogbo yín la kí pátápátá. Ẹ ṣé, ẹ kú ìfọmọnìyàn ṣe, ẹ kú ìfẹ́ tẹ̀ ní sí wa. Torí tiyín náà la ṣe ń wá.
Bẹ́ẹ̀ni.
Kò dẹ̀ sọgbọ́n kan tó wà lórí wa tó ju tiyín lọ.
Na sure.
Àǹfààní lásán làwa rí tá a fi wà lórí ẹ̀rọ amóhùnmáwòrán tá a fi ń darapọ̀ mọ́ yín. A wá kí gbogbo lọ́balọ́ba, níjòyè níjòyè pátápátá, gbogbo ọlọ́lá, gbogbo bọ̀rọ̀kìnní Mẹ̀kúnnù, ọkùnrin, obìnrin, arúgbó, ọmọdé, omidan, gbogbo yín la tún kí lówùúrọ̀ yìí. Gbogbo wa pátá báyìí náà la máa rí àkọ̀tun ètò ìjíròrò òwúrọ̀ lákọ̀tun, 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 lákọ̀tun ní ilé iṣẹ́ Kaftan Television Yorùbá, níbi tí a ti ń ṣe àfojúsùn ìgbé ayé tó rẹwà. Ẹ wá káàbọ̀, ẹ mú kalẹ̀ rẹpẹtẹ, ẹ mú kalẹ̀ dáadáa, kẹ́ ẹ jókòó, kẹ́ ẹ fẹ̀yìntì, torí pé special edition leléyìí. Eléyìí tó ń sọ̀rọ̀ nípa ìdílé, tó ń sọ̀rọ̀ nípa ìfẹ́, olólùfẹ́ méjì àti bẹ́ẹ̀ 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 lọ. A máa gbádùn ara wa dọ́ba lónìí láṣẹ Ọlọ́run. Yétúndé Adéyẹmọ lorúkọ tèmi, èmi lọmọ wọn lóńdó òkè àgbè àkókò. Èmi lọmọ àgbógbòmọ̀jà, ọmọ àtúrí ìlẹ̀kẹ̀ dólùkọ Ọ̀yọ́, ọmọ méjìká yẹ̀nà bí ọkọ, ọmọ wàá, ọmọ wò, ọmọ wàwà wò, aya wọn ló mú Èkìtì. Ẹ máa bá wa bọ̀ lónìí nítorí pé kí ni kété tí n bá darí ètò padà sọ́dọ̀ Ọlá aya Ọ̀nàbánjọ báyìí, tó bá ti hé lórí báyìí, àjọ máa gan tá a fi máa parí ètò kẹlẹlẹ délẹ̀ ni. Ẹ ṣeun bẹ́ẹ̀ ṣe ń bá wa bọ̀.
Ó ṣeun èkejì mi, ẹ̀kọ́ àtúntò náà, Ọlọ́run á kúkú máa bá wa ṣe.
Àmín wa.
Gbogbo ẹ̀yin ará ilé náà tẹ́ ẹ ti wà nílé pátápátá, gbogbo yín là ń ké sí pé kẹ́ ẹ mú kalẹ̀ ọ̀rọ̀ towó tọmọ tàlàáfíà, kájọ ṣètò tèní kó dùn kó lárinrin. A lè dá ṣe láìsí ẹ̀yin, kò sí àwa. Ẹ sì mọ̀ pé ọ̀rọ̀ tá a máa mú sẹ́nu lé ní ọ̀rọ̀ tó ń lọ, gbogbo àwọn ọ̀rọ̀ tó ń lọ nínú ìdílé wa pátápátá, láàárín lọ́kọláya, láàárín olólùfẹ́ méjì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Wọ́n ń pé ìfẹ́ sọnù káàkiri, ẹja wà. Ìfẹ́ sọnù láwùjọ, ìfẹ́ sọnù nínú ilé, ìfẹ́ sọnù nínú ilé ìjọsìn, ìfẹ́ sọnù ní gbogbo ibi tá a bá ti bára, nínú ayálégbé sáyálégbé, alábàáṣiṣẹ́pọ̀, ọ̀rẹ́ àtọ̀rẹ́, ọ̀rẹ́ méjì tẹ̀rù wọ́n jọ ń bára wọn rìn.
níbi iṣẹ́, Ah! Ẹ tutọ́ sí, tutọ́ funfun síta, àbí báwo náà ṣe ń pè?
Wọ́n á fẹ̀jẹ̀ sínú.
Wọ́n á fẹ̀jọ̀ sínú, wọ́n á tutọ́ funfun síta.
Ìfẹ́ sọnù, ẹja wà, ẹja wà. Nítorí ẹ̀ náà la ṣe gbé ètò eléyìí kalẹ̀ fún àyájọ́ ọjọ́ tèní tá à ń sọ̀rọ̀ nípa ìfẹ́, a sì tún sọ̀rọ̀ nípa gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ nínú ìgbéyàwó wa. Kó tó di pé a máa lọ kán lu agbami ètò ní pẹrẹu lénìí, ọ̀rọ̀ ìmọ̀ràn kékeré tá a máa fi ṣíra wa létí, òun la máa pe àkórí ẹ̀ ní má jẹ́ ọwọ́ epo nínú ìgbéyàwó.
Ọwọ́ epo.
Níbi tí ìgbéyàwó la máa dúró sí lónìí.
Àti mọ̀ yín.
Bẹ́ẹ̀ ni, Ọ̀pọ̀lọpọ̀ obìnrin míì ọwọ́ epo ni.
ọwọ́ epo.
Bó ti ṣe wà líìkì ló wà ń gbàǹjà. Ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin míì ọwọ́ epo ni.
Bẹ́ẹ̀ni.
Ó jókòó sínú ìgbéyàwó yẹn nítorí pé ìyàwó ẹ̀ lówó lọ́wọ́, ó dẹ̀ ń pọ́nlá.
Ṣìkìṣìkì máa mi. Owó dé ni.
Ó ń pọ́nlá bóyá àwọn fámìlì ìyàwó lówó lọ́wọ́. Wọ́n dẹ̀ ó wà nílẹ̀ gan.
N tán rí gangan nìyẹn tán fi tẹ̀bà síbẹ̀.
Tán fi torí yìí, torí ẹ̀ ló ṣe fẹ́ ìyàwó. Irú tí ẹ la máa pè ní ọwọ́ epo.
Tẹ bá tiẹ̀ wá, tẹ bá Ọwọ́ epo, tẹ bá tún wá fìwà tó dáa kún.
ọkọ ìyàwó ọwọ́ epo. Ah, ń bo, ń bo. Tírú ìyàwó yẹn bá misbehave kó tó mọ̀ ohun tó ṣẹlẹ̀, ó lè ti jẹ̀gbá tí. Kó tó ṣẹ̀ṣẹ̀ tó máa rántí pé, ah, kúkú ṣì owó, á ṣẹ̀ tún wá mú dọ̀bálẹ̀.
I'm sorry.
Mi mọ̀ mọ̀, mi mọ̀ mọ̀. Nítorí pé wọn ò fìfẹ́ wọbẹ̀. Òun là ń sọ pé má jẹ́ ọwọ́ epo.
Ọwọ́ epo náà fi wọbẹ̀.
Ọwọ́ epo ni.
Wọn ò fìfẹ́ wọbẹ̀.
Lọ́dọ̀ obìnrin míì náà dẹ̀ leléyìí, àwọn housewife material, ah, sorry, housewife, kí la máa pè yín? Ọ̀fọwọ́ epo. Tí àwọn àsìkò tọkọ yín bá lówó lọ́wọ́, àsìkò yẹn ló máa rójú yín lẹ̀. Àsìkò yẹn lẹ máa máa bóyín ṣìnṣìnṣìn. Àsìkò yẹn lẹ máa mọ̀ pé
Náà máa pè yín lẹ́ẹ̀kan, lẹ máa dáhùn lẹ́ẹ̀mẹ́wàá. Wọ́n ń bọ̀ o, bàbá mi, mo ti dé o.
Olówó orí mi, àlè nobody. Lórí kí àwọn kan á máa lọ
ló máa máa lọ ní ṣísẹ̀ntẹ̀lé, tẹ̀lé, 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 tẹ̀lé.
Ọwọ́ epo ìyàwó nìyí. Tó jẹ́ pé tí ó bá sá fẹ́rẹ́ díẹ̀.
Tó bá sá fẹ́rẹ́ díẹ̀, kó kù díẹ̀ kó tó.
I'm sorry for you.
Ìgbà yẹn ló máa tó mọ̀.
Báyé ṣe rí.
Bàbá yẹn wá ní ọmọge tó ti mọ̀ ẹ́ tẹ́lẹ̀ pólólùfẹ́ Wàá dẹni yẹ̀yẹ́ lọ́wọ́ mà ṣe o.
Lólùfẹ́ òun ni. Eléyìí tó túmọ̀ sí pé nínú ìgbéyàwó wa pàápàá, tí bóyá ọwọ́ ọkọ rọra ń lọlẹ̀ díẹ̀díẹ̀, ẹ dẹ̀ tí, èmi ti rí dáadáa. Mo rí obìnrin tó jẹ́ pé nígbà tí ọkọ ẹ̀ ò ní nǹkan kan lọ́wọ́ báyìí, ó lọ mú yàrá sọ́tọ̀. Ọ bẹ́ẹ̀ ni, tó bá máa bá mi ṣe nǹkan kan, wàá lọ mú wá.
Kì í ṣe fíìmù o.
Kì í ṣe fíìmù o.
Á lọ mú owó
Ó lọ mú yàrá sọ́tọ̀. Tó bá di pé ọkọ ẹ̀, bóyá ọkọ ẹ̀ ti nílò láti ṣe lọ́kọ láya, ó gbọdọ̀ ṣáà lọ wówó. Bí kó sọ pé ó yá, jẹ́ n gbé ẹ ṣe shopping,
Kó tó lè kanlẹ̀kùn.
Jẹ́ n gbé ẹ lọ jẹ dinner. Ó ti mọ̀ pé at least táwọn bá ṣàtẹ̀ jẹ dinner lọ, táwọn ṣe shopping lọ, Bóyá bí alẹ́ ọjọ́ yẹn, àwọn nǹkan máa ṣẹlẹ̀.
Ilẹ̀kùn á ṣí. Wọn ò ní tilẹ̀kùn gbọ́in-gbọ́in.
Ilẹ̀kùn ṣọ́ọ̀bù á ṣí.
Wọn ò ní tilẹ̀kùn ọmọ onílé.
Ẹ má jẹ́ ọwọ́ epo. Ẹ má jẹ́ ọwọ́ epo ọ̀rẹ́. Ọ̀rẹ́ mi ọwọ́ epo.
Ìgbà tó bá wà nìkan ni.
Àhá! Ẹ dákun. Ṣé ẹ̀yin ni kí ó má jẹ́ pé ẹ̀yin ni ọmọkùnrin yẹn ń kọrin fún? Ẹ pé mo ti mọ̀ wọ́n.
Ó rí orin yẹn kọ bàjẹ́.
Àwọn atẹ́rù Yé.
Ọwọ́ epo. Àwọn aláròpin ọwọ́ epo.
Àhá, a ti mọ̀ wọ́n.
Ó ní a kí wọn kí wọn without number. Wọ́n ní a send account sí wọn, a rà alert tá fi máa rówó.
Kò sí alert tá fi máa rówó.
A dẹ̀ tí wá blow ń sìn. Kíní kan kìíní, ó rórin yẹn kọ, kíní kan man ṣá lórúkọ ẹ̀, mo ti gbà, ó yẹ ká rórin yẹn gan.
Fireman àbí kí ló ń jẹ́?
Ó yẹ ká rórin yẹn gan lórí àtẹ.
Bóyá kẹ́ tí ẹ wulẹ̀ lọ bá wa, tá bá ti fẹ́ lọ sílé agbára báyìí, kẹ́ bá wa fi ọwọ́ epo sí, ká fi fẹsẹ̀ rajó lé.
Ká fi fẹsẹ̀ rajó ẹ̀.
Gbogbo ìta sọ náà ni pé nínú gbogbo ìgbéyàwó wa pátápátá, ẹ má jẹ́ ká máa jẹ́ ọwọ́ epo, iṣẹ́ ọkọ o, iṣẹ́ aya o. A mú un lọ dọ́dọ̀ ọ̀rẹ́ nítorí ọ̀rọ̀ ìfẹ́ náà là ń sọ. Ọwọ́ epo kò ń ṣe ohun tó dáa.
Bẹ́ẹ̀ni.
Nígbà tó bá sá fẹ́rẹ́ díẹ̀, tó kù díẹ̀ kó tó, ìgbà yẹn ló yẹ ká mọ̀ wá ní olólùfẹ́ tó dáa.
Bẹ́ẹ̀ni.
Ìgbà yẹn ló yẹ kó dúró ti ọkọ ẹ gbámgbám pé àáà, ẹni yìí ò ń ṣe báyìí.
Orí, a kò ń ṣe báyìí. Èyí tó dẹ̀ ṣẹlẹ̀ yẹn ó kọ̀ ṣẹlẹ̀ ni.
Bẹ́ẹ̀ni.
Bí ilé ayé ṣe rí nìyẹn, a fẹ́, a fẹ́ báyìí, a fẹ́.
Bẹ́ẹ̀ni.
A tún fẹ́ báyìí.
Ìwọ ọkùnrin tó dẹ̀ jẹ́ pé bóyá owó náà ló fẹ́ nínú, torí ọ̀pọ̀lọpọ̀ ìgbéyàwó ló ti túká bẹ́ẹ̀. Bóyá ọwọ́ obìnrin yẹn gbé sókè tí ò tẹ̀ ń sọ̀rọ̀ bóyá mọ̀lẹ́bí lówó.
Lásìkò tá tí ẹ wà yìí.
Bóyá ọwọ́ obìnrin yẹn gbé sókè ìgbà tọkùnrin yẹn máa fẹ́, tí ò wá sí mọ́ later.
Ju nígbà tọkọ máa fẹ́ ẹ.
Ẹ wá bá a máa sọ, mo kúkú dẹ̀ ti rí rí náà ni.
Tí ìyàwó lè support ilé mọ́. Ẹ̀yin.
A sọ pé, ẹ má bínú o.
Ojú tó lé lẹ́yìn. Ojú tó lé nìyí.
Tí ọmọkùnrin yẹn ti bẹ̀rẹ̀ sí ní misbehave. Ó ti bẹ̀rẹ̀ sí ní wá ọmọbìnrin míì tó lówó lọ.
Pápàpá. Tó tún lówó. Àwọn fàwọ̀rajà.
Ó ní à, Kí ló ní náà tí mo fẹ́ jókòó tì?
Ṣé nǹkan tí mo fẹ́ jókòó tì rè? Ah, kábíyèsí Ọlọ́run.
Ẹ dákun, ẹ dákun, ẹ má jẹ́ ká jẹ́ ọwọ́ epo lọ́kọ láya. Ìfẹ́ ló ṣe pàtàkì.
Lọ́rẹ̀ẹ́ sọ̀rẹ́ nínú ẹbí.
Pàtàkì. Lọ, ká tẹ̀ pé àlọ́ sápá bẹ̀yẹn léni.
Gbogbo areas of life.
A sì máa tún fi ṣe àmọ̀ràn fún àwọn ọ̀rẹ́ gan ní kò pẹ́ kò pẹ́, fún gbogbo mìtúnú wa.
Bẹ́ẹ̀ni.
Ká kàn tí ẹ kọ́kọ́ jókòó sí láàárín lọ́kọ láya léni, láàárín ẹbí. Ẹ má jẹ́ ká jẹ́ ọwọ́ epo. Àbúrò mi kò lè ran ẹ̀gbọ́n ẹ̀ lọ́wọ́ nítorí kò rí nǹkan tó fẹ́ gbà lọ́wọ́ ẹ̀. Ẹ̀gbọ́n ò lè ran àbúrò lọ́wọ́ nítorí kò sí nǹkan tó fẹ́ gbà lọ́wọ́ ẹ̀.
Nítorí nǹkan, kò sí nǹkan. Ah, ó kù díẹ̀ ká tó àfikún.
Kò dáa.
Àwa nípa ayé ò gúnjú. Báwo láyé ṣe fẹ́ gúnjú?
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni. Ẹ ó eré ètò ìjíròrò òwúrọ̀ lẹ ṣì wà lórí Kaftan Television Yorùbá tí ẹ jẹ́ adé òkè lọ́n ká lọ fi ẹsẹ̀ rajó àti ní ká lọ wo owó epo.
Bẹ́ẹ̀ni, ẹ jẹ́ ká lọ wo owó epo.
Tá bá máa padà dé ká wá bọ́ sínú àgbàmì ètò ní pẹrẹu. Ẹ kú kalẹ̀, à ń padà bọ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tí yín. Ó ga jù lórí ètò lóòrè ní, kó tó di pa lọ sílé agbára lẹ́ẹ̀kan. À ń sọ̀rọ̀ nípa ọwọ́ epo nínú ìgbéyàwó, ẹni tí ò dáa ni. Ẹ jẹ́ ká mọ̀ kí ọwọ́ ọmọ wa.
Ká máa kí bá aṣọ.
Ká mọ̀ kí bá aṣọ. Ẹ dákun. Nǹkan tẹ̀ ní jẹ́ kí ìfẹ́ gan kó gbinlẹ̀ nínú irú ìgbéyàwó yẹn. Tá bá ti fi ìpilẹ̀ṣẹ̀ ìgbéyàwó lé orí owó.
Owó àtohun àǹfààní nìkan tó wà níbẹ̀.
Àti material things.
Material tá a lè bára wa jìyà, tá a lè,
Material things. Obìnrin míì divorce ọkọ ẹ̀ torí kò rí mọ́tò rà fún.
tá a lè rora wa lágbára. Bóyá àtọdún tó tí ní o máa ra mọ́tò fún mi náà, a rí kankan.
I'm telling you.
Ọkọ ẹ tó jẹ́ pé ohun tó wà níwájú ẹ̀ lọ́jọ́ iwájú gbàgàdà gbàgàdà ni. Àwa torí pé àwọn nǹkan kan tó fi ń flash ẹ lójú, tó ń fi òréré ayé lásán, òfégè ayé.
Irú wọn náà ló máa ń regret. Ọ̀rọ̀ yìí gan kò ń sọ̀rọ̀ tó jẹ́ pé a lè sọ tán gan lọ́jọ́ kan.
Tán lọ́jọ́ kan. A máa fi misbehave nínú ilé.
Nínú ilé.
Fẹ́ni tó jẹ́ pé òun lọ́jọ́ ọ̀la ẹ̀, òun lọ́jọ́ iwájú ẹ̀, èèyàn tó Ọlọ́run yàn mọ́ ẹ.
Dáadáa. Tó sì jẹ́ pé ọjọ́ iwájú yẹn gan kínkínní báyìí Kò dé.
ló kù.
Ẹ dákun, ẹ má yẹ ká máa fi só kínkín ba ìdí jẹ́. Ọ̀rọ̀ tí a máa mú sẹ́nu lénìí, òun ni ká sọ wípé àṣírí àwọn ìjàmbá tí àṣírí fífi pamọ́ ká tó wọnú ìgbéyàwó àti nínú ìgbéyàwó, àwọn ìjàmbá tó máa ń ṣe fún ìgbéyàwó. Òun la fẹ́ gbéyẹ̀wò lénìí.
Nítorí àwọn àtẹ̀jíṣẹ́ tí a gbà láàárín ọ̀sẹ̀, ó ń sọ̀rọ̀ nípa irú nǹkan báyìí tó pọ̀. Wọ́n ní ọmọkùnrin yẹn ó discover pé ìyàwó òun ó ti bímọ ní ọjọ́ ìgbéyàwó gangan. Ó dẹ̀ fárígá pé òun ò ṣe mọ́. Wọ́n bẹ̀ tì wípé nǹkan tó bá mú ẹ tó fi lè fi àṣírí tó tó ìpamọ́ fún òun, á jẹ́ pé o lè pa òun.
Chai. Chai. Ó ti bímọ, kò dẹ̀ sọ fọ́kọ ẹ̀.
Kò dẹ̀ sọ fún un títí títí tán fi ṣe mọ̀ mí mọ̀, tán fi ń ṣe ìgbéyàwó. Kí ni àwọn ìjàmbá? Ká tiẹ̀ kọ́kọ́ tiẹ̀ sọ pé okay ká fi àwọn ìjàmbá sílẹ̀. Kí tí ẹ ní àwọn nǹkan tó lè fà kí èèyàn máa fàṣírí pamọ́? Yálà bóyá o ti fọ́kọ àbí o tí ì fẹ́, àbí nínú ìgbéyàwó gangan gan. Torí nínú ìgbéyàwó mi náà ọ̀pọ̀lọpọ̀ àṣírí ló wà ní obìnrin mí máa fi pamọ́. Ṣèbí irú ìyẹn ń sìn, ó torí ó mọ̀ ni ní ọjọ́ ìgbéyàwó. Ká pé kò mọ̀, á bá wọn wọnú ìgbéyàwó yẹn. Ara àṣírí náà ni. Tọkọ bá rọ́mọ, a ní àwọn ọmọ ta lélẹ̀, a ní à.
Last born mummy wa ni. Ìgbà tí mo wà ní yunifásítì ni mummy wa bí.
Ìyá náà ní, "À, ẹ má bí ní, wọ́n ní èèyàn méjì ò dẹ̀ ń pàdánù irọ́. Ẹni tó ń parọ́ fún tó bá mọ̀, ṣe bí ìwọ tó ń parọ́ fúnra rẹ̀ ṣe bó mọ̀. Ọmọ yẹn á máa ṣe rere lọ́jọ́ iwájú, ara ẹ̀ á máa bù máṣọ.
Bí mi lè claim ẹ̀ pọ́ mọ́ mi ni.
O lè claim ẹ̀ pọ́ mọ́ ẹ nítorí àṣírí ẹyọ kan tó ti fi pamọ́ fẹ́ nìkan. Kí tí ẹni já sáré wò ná, kí làwọn nǹkan tó máa ń fà?
Ọ̀rọ̀ yẹn deep.
Ó deep.
Ah! Sórí, ó ní ìdí tí mo fi sọ pé ó deep. Then àti pé àwọn àṣírí pé oríṣiríṣi. Àṣírí làṣírí ń jẹ́ o.
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n àwọn àṣírí kan wà tó jẹ́ pé àwọn ẹlòmíì wọ́n ṣe àṣírí yẹn, ó sì wà títí, títí, títí.
Secrets ni àṣírí.
Àwọn ọ̀pọ̀lọpọ̀ èèyàn míì kú pẹ̀lú àṣírí. Tó jẹ́ pé kò sí ẹni tó mọ̀. Àwọn àṣírí ńlá ńlá. Bí nísìnyí bóyá kí èèyàn ti ti ọwọ́ èèyàn, Kẹ́mi èèyàn ti tọwọ́ èèyàn bọ̀.
Bọ̀.
Kí ọkọ àti ìyàwó tó fẹ́ra. Ṣé mọ̀ pé irú yẹn ó ṣòro àti sọ. Inú èèyàn dẹ̀ jìn. Àwọn yẹn lára àwọn àṣírí ńlá ńlá tèmi ń rò tí mò ń sọ nìyẹn. Tó jẹ́ pé ó possible kó jẹ́ pé Ọlọ́run nìkan lèèyàn fẹ́ bá sọ. Ṣùgbọ́n àwọn àṣírí kan wà tó jẹ́ pé kò yẹ kí èèyàn tọ́jú gẹ́gẹ́ bí ọkọ àti ìyàwó.
Ìyẹn, ìdí yẹn là ń lọ
Ibẹ̀ yẹn là ń lọ léni. Nínú ìgbéyàwó tó jẹ́ pé tó bá eventually tú, wọ́n á wò pé, "Ah, kí ló mú ẹ tó lè sọ?"
Tó sọ.
Tó sọ fọ́kọ ẹ.
Tí ò bá kúkú ní dúró.
tó sọ fún ìyàwó ẹ. Kó kúkú mọ̀ pé Kò ní dúró.
Kò kúkú ní dúró. Irú eléyìí tó wá gbọ́ nírú ọjọ́ ìgbéyàwó tó wá fi ẹ́ ṣẹ̀sín.
Tó wá fi ṣẹ̀sín, ẹ̀sín ńlá.
Ẹ ti pẹ́ bí ẹ ti para.
Mi mọ̀ nǹkan tó máa ń ṣe àwa obìnrin. Bóyá ọ̀pọ̀lọpọ̀ obìnrin máa ń wo ra ẹ̀ pé, ah, ó tán fóun.
Wọ́n ti forí òun Tẹ́lẹ̀ bá fi bọ́, ẹlòmíì ò ní wá mọ́.
Wọ́n ti forí òun run mú. Ah, ah. Kò ní wá mọ́. Ṣáṣá lọkùnrin ló pọ̀ jù.
Àbí ká pé ìfẹ́ ló pọ̀ tó bẹ́ẹ̀.
Irúfẹ́ wo ló pọ̀ jù tó bẹ́ẹ̀? Ṣáṣá lọkùnrin tó máa bímọ síta tí ò ní sọ fún ẹ pé òun bímọ.
Ká pé bẹ́ẹ̀ ni.
Tó bá fẹ́ fẹ́ ẹ, á sọ pé tó bá máa dúró, ló máa dúró.
Bẹ́ẹ̀ ni.
Ṣáṣá.
Ìjọ́ tí wọ́n ti ń toast ẹ gan-an máa ti sọ fún ẹ pé wò mo ti bí ọmọ kan o.
Bẹ́ẹ̀ kò wá sí bí o ṣe, bó ṣe lówó tó, kò sí bó ṣe kàwé tó, kí standard ẹ kó ga ju tọkùnrin yẹn gan lọ. Ó sì máa sọ fún ẹ pé, ah, ṣùgbọ́n wow. Most, tá bá kó 100% sílẹ̀, ó ṣe é ṣe kó jẹ́ pé 98% ọkùnrin ló máa sọ bẹ́ẹ̀. Kò sí bí standard obìnrin yẹn bó ṣe lè ga tó, bó ṣe lè nífẹ̀ẹ́ tó, á sọ fún un.
Wọ́n máa sọ ibi títí wọ́n tẹ̀ títa àwọn ọkùnrin ṣe dé.
Ṣé o mọ̀ pé Ṣé o mọ̀ ẹlòmíì ó tọ́jú àṣírí títí, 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 torí pé ó rò pé bóyá ìyá òun lárùn kan àbó láìsàn kan.
Ọlọ́run ṣọ́ wa.
Kò sọ fọ́kọ ẹ̀.
Ní sọ, a máa gbé pamọ́.
Ó ń gbé pamọ́.
Ọkùnrin yẹn gan lè ti rí ìyá ẹ̀ rí, á tún ní ìyá òun kọ́.
Á tún ní ìyá òun kọ́. Nígbà tó bá wá di inú ìgbéyàwó, tó bá di pé wá yẹ kí ìyá wá bá wọn gbé, àbí kó máa tọ́jú ìyá ẹ̀, táyé ò wá yọ, ọ̀rọ̀ wá di họ́wọ́, ah, ó dẹ̀ sọ fún mi. Tó bá lè tọ́jú ìyá, ìwọ tó lè tọ́jú ìyá ẹ̀ pamọ́, tó lè tọ́jú bàbá ẹ̀ pamọ́, tó bá wá jẹ́ òun kọ́, wàhálà wá ṣẹlẹ̀.
Wàhálà ṣẹlẹ̀. Bá ṣe ń sọ lọ pé kí tí ẹ ní àwọn nǹkan tó máa ń fà táwa obìnrin máa fi ń sábà fẹ́ fi àṣírí pamọ́ fún àwọn ọkọ wa.
Ara ẹ̀ náà ló ti sọ yẹn pé bóyá ẹlòmíì rò pé òun ní rọ́kọ míì.
Bẹ́ẹ̀ni.
Bóyá ẹlòmíì dẹ̀ rò pé, bóyá a dẹ̀ tún sọ pé ẹlòmíì lè sọ pé ìfẹ́, bóyá ó ti fẹ́ràn ọkùnrin yẹn jù. Ó wá wò pé á já òun lẹ̀.
Blind love.
Pé tó bá dẹ̀ ti já òun lẹ̀ bẹ́ẹ̀ yẹn ń sìn, àfi kó lọ kú ló kù. Nítorí
Táyé ò torí ẹ dúró.
Nítorí èmi ò mọ ìdí tí ẹ máa ti fi bímọ rí, ọmọ ni. Nǹkan kan ló ṣà ṣẹlẹ̀. Ọmọ ni.
Tá bá tẹ̀ sí wá wò pé èèyàn bímọ, ṣe bọ́ ọmọ tiẹ̀ sì dá, ọmọ tún sì dá o. Tó bá jẹ́ pé èèyàn tó ti rin àwọn ìrìn kan.
Ìrìn bẹ̀sẹ̀bẹ̀sẹ̀.
Bẹ̀sẹ̀bẹ̀sẹ̀.
Gbogbo ẹ̀ ló da ká sọ. Nítorí ọjọ́ tí Ọjọ́ tí ìrìn bẹ̀sẹ̀bẹ̀sẹ̀ yẹn máa lọ dúró.
Ọjọ́ iwájú. Níwájú.
Ọjọ́ tó máa dúró
Tọ́ máa ní ṣé ìyàwó ẹ̀ lọmọ ẹ̀. O mọ̀ ni lẹ́ni yẹn ti máa sọ pé kí ló fẹ́ sọ, kò sí nǹkan tó fẹ́ sọ, mo mọ̀.
Tí mi ò mọ̀. Meanwhile, àwọn ibi tó ti máa ń dúró yẹn, ìdí ìgbà tí ẹ bá fẹ́ kó èrè iṣẹ́ ọwọ́ yín tẹ́ ti ṣe.
Iṣẹ́ ọwọ́. Bẹ́ẹ̀ni.
Ẹ máa lose odidi ìgbéyàwó. Ọkùnrin á máa wò pa.
Future, ọjọ́ iwájú.
Tọmọbìnrin yóò fi lè ṣe kíní tí ò fi lè nà tán fún mi báyìí. Á jẹ́ pé, ah,
Ó ti dán nǹkan wò gan o.
Á jẹ́ pé kò ṣe é fọkàn tán.
Bẹ́ẹ̀ni.
Irú ọkùnrin bẹ́ẹ̀ tí Ọlọ́run ò bá gba ọkàn ẹ̀, òun náà lè bẹ̀rẹ̀ ìrìnkúrìn.
Ó máa, gbogbo, òun náà á máa ṣe ohun tó wù.
Bẹ́ẹ̀ni.
Òun náà wá bẹ̀rẹ̀ àwọn àṣírí tó jẹ́ pé òun náà kì í tọ́jú àṣírí tẹ́lẹ̀tẹ́lẹ̀. Tó jẹ́ pé òun náà máa ń sọ̀rọ̀ fún ẹ, òun náà á bẹ̀rẹ̀ sí ní máa tọ́jú oríṣiríṣi nǹkan.
Bẹ́ẹ̀ni, àá.
Bá ṣe ń sọ yìí náà, àwọn ọkùnrin náà wọ́n ń tọ́jú àṣírí. Àwọn àṣírí láwọn ọkùnrin náà. Èèyàn tí ẹ lèèyàn ń jẹ́ náà.
Bẹ́ẹ̀ni, à ń sọ àwọn ìdí bóyá táwọn obìnrin tí wọ́n kì í fi Fẹ́ nà tán nínú ìgbéyàwó fún àwọn ọkọ wọn.
Nà tán.
Ká wá lọ sínú bóyá inú ìgbéyàwó gan àti kíní. Torí gẹ́gẹ́ bá ṣe sọ pé most of the time tó bá jẹ́ ọ̀rọ̀ lọ́mọdé ká tó wọnú ìgbéyàwó, most of àwọn ọkùnrin máa ń sọ pé ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin náà ló máa ń fi àṣírí pamọ́ nínú ìgbéyàwó fún ìyàwó wọn tí ò dẹ̀ bójú mu.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Tá bá tẹ̀ tó wá ní pé ká tún wò, torí à ń sọ̀rọ̀ nípa fífi àṣírí pamọ́ fún ọkọ wa, fífi àṣírí pamọ́ fún àwọn ìyàwó wa, àwọn ìjàmbá tó máa ń fà.
Fún ìyàwó wa.
Irú tí obìnrin bá, tá bá tẹ̀ bẹ̀rẹ̀ lọ́wọ́ àwọn ọkùnrin pé, fífi àṣírí pamọ́, ṣé ó bójú mu? Ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin míì máa sọ pé yes. Ṣé gbogbo ọ̀rọ̀ ló yẹ kí n máa sọ
Máa sọ fún ìyàwó mi ni, obìnrin tẹ́nu ẹ ò bò.
Ṣé gbogbo ọ̀rọ̀ ló máa yẹ kí n máa sọ fún ìyàwó mi ní kíní kan kíní kan? Of which lọ́kọ-láya tí wọ́n bá jọ jẹ́ ọ̀rẹ́ ara wọn.
Bẹ́ẹ̀ni, ọ̀rẹ́ ìmùlẹ̀.
Gbogbo ọ̀rọ̀ ló yẹ kí ẹ sọ fún wọn.
Pátápátá.
Torí ẹ máa wo irú àwọn ọkùnrin tó máa ń fi ọ̀rọ̀ pamọ́ ẹ̀, tó máa ń sọ pé ṣé gbogbo ọ̀rọ̀ ló yẹ kí n máa sọ fún wọn. Wọ́n máa ń bára wọn nínú mess.
Wọ́n wà ní lè sọ.
Lọ́pọ̀lọpọ̀ ìgbà.
Wọ́n á máa dájà poró.
Bẹ́ẹ̀ ni, a sọ pé wọ́n á da, wọ́n á pẹ̀kú, wọ́n á da jẹ.
Bẹ́ẹ̀ni.
Wọ́n á pẹ ẹja, wọ́n á Ìjọ tí wọ́n bá ti pààrọ̀ gidigba.
Wọ́n á da jẹ. Gidigba ńlá.
Ìjọ yẹn wọ́n ṣẹ̀ máa rántí pé obìnrin yẹn tẹnu ẹ òbò yẹn ló máa bá wọn yanjú ẹ̀.
Ó dẹ̀ sọ fún mi o, báwo mo ṣe fẹ́ sọ fún báyìí.
Ó máa fàṣ, ó dàbí àwọn kan tí wọ́n ké gbàjarè wá. Ọmọkùnrin yẹn, Ọlọ́run, ìyàwó ẹ̀ ń gbàdúrà. Ó ń gbàdúrà gidi. Kí Ọlọ́run gbà mí gbọ́kàn mi sókè. Wọ́n jọ bẹ̀rẹ̀ ní kéékèèké náà ni. Ọlọ́run dẹ̀ ń gbọ́ àdúrà obìnrin, ó ń gbọ́wọ́ ọkùnrin sókè. Ṣùgbọ́n bí Ọlọ́run ṣe ń gbọ́wọ́ ẹ̀ sókè tó, tó bá ti lè gba contract báyìí, irọ́ ni. Irọ́ ni kàí. Ó máa wálé. Ó máa wá sọ fún ìyàwó ẹ̀ pé, "À, máa bá mi gbàdúrà iṣẹ́ yẹn."
Contract kan fẹ́ bọ́ sí.
Ó ti fẹ́ bọ́ sí. Ìjọ tó bá ti gbà báyìí, tí ìyàwó bá ti ẹ̀ pè pa, a nílò owó lánàá, kò bọ́ sí. Wọ́n ò fún wa. Ṣé o mọ̀ pé wọ́n Ó dẹ̀ ti gba contract.
Ó dẹ̀ ti gba contract. Ó ń pe nǹkan burúkú sórí ara ẹ̀.
Ó ń lọ fi tọ́ obìnrin míì níta. Ra mọ́tò fún obìnrin.
Ah, kábíyèsí Ọlọ́run.
Ra mọ́tò fún obìnrin, gbalé fún obìnrin. Sisi ọ̀sọ́rọ̀ ọlọ́mọge. Àṣé ọ̀sọ́rọ̀ ọlọ́mọge tó ń kówó fún, tó ń ra mọ́tò fún, ìyẹn náà ní boyfriend tó tún ń gba owó.
Ńgbà tó fẹ́ fẹ́ ni.
Ó wá mọ ibi tó wá ṣe sí. Ó mọ̀ pé ẹni tó ti ń àpèmọ́ra ẹni náà máa ń pè Ìwọ tí àdúrà ń gbà fún, tó ń sọ pé àdúrà ò gbà fún ẹ, Tí wọ́n á fún yín contract, tí wà ní wọ́n fún yín contract, tí wà ní wọ́n sanwó, kò bá sí contract mọ́.
tèmi dire.
Ṣùgbọ́n wọ́n ti ń live large lọ́dọ̀ Sisi ti bí. Sisi kí ló kàn? Ah, mo fẹ́ lọ jẹun, wọ́n á tún gbé lọ, wọ́n á jẹ gbèsè kalẹ̀. Mo fẹ́ lọ ra jewelry, wọ́n á tún gbé lọ, wọ́n á jẹ gbèsè. Ibi tó ti ń jẹ gbèsè káàkiri nítorí sérékodé tó ń gbé kiri.
Sérékodé
Ìgbà tí Sisi náà dẹ̀ tó ti wá rí pé à, ṣé ń jẹ́ òsì lọ́wọ́ ọmọkùnrin yìí mọ́. Sisi ṣe bọ́hùn nìyẹn pé o ò lè fẹ́ mi now, ìbò níyàwó lé.
Get out nìyẹn pé Ṣèbó níyàwó tiẹ̀, jẹ́ kémi náà ní family tèmi náà.
Jẹ́ kémi náà ní family. Ló di pé Sisi lọ, Sisi lọ, àwọn onígbèsè tí Sisi ti já, wọ́n fà á.
Àkàrà bá tú sépo. Ó bá tán.
Béèrè lọ́wọ́ mi pé ta ló tún wá lọ gbálẹ̀ ní police station.
Ìyàwó náà ni.
Ìyàwó ni.
Bóbìnrin ṣe rí nìyẹn, ara aya rere lẹ́ẹ̀dẹ̀ ọkọ.
Gbogbo ọjà tí yẹn nínú ṣọ́ọ̀bù ló lọ lò ta kó fi san gbogbo gbèsè tọkọ ẹ̀ jẹ.
pátá. Ọlá.
Ní ilé, níbi àwọn tó dẹ̀ jẹ́ ń gbèsè, àwọn ọlọ́jẹ̀ ńlá ni, oní 250, oní 150. Wọ́n fa lọ police station.
Kábíyèsí Ọlọ́run.
Kí ni mò ń bá lọ ni pé ẹ bá peku ẹ dájẹ́ pààrọ̀ gidigba, ẹ máa gbé bọ̀ nílé. Ó túmọ̀ sí pé gbogbo nǹkan tó fi ń pamọ́, gbàṣẹ́ ó fi pamọ́, ó ṣe ó fi pamọ́ fún wọn lé.
Wọn ò mọ account ẹ, wọn mọ bówó ṣe ń wọlé. Wọn kọ́ mọ̀ pé ń lọ síbi iṣẹ́ ń dé ni.
Wọn mọ bó ṣe ń jáde.
Ìyá oníyàá ló tún máa fowó forí rọ́wọ́ school, owó gbogbo ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ẹ já sáré wo apá bí o. Ara àṣírí kan nìyẹn o. Ara àṣírí ní finances níbẹ̀ yẹn o. Ṣé wọn pa sọ̀rọ̀ pé àwọn obìnrin tán bá bímọ igbá kan àwo kan, àwọn ọkùnrin kan wà lójú ayé wọn, àwọn àti ìyàwó wọn nífẹ̀ẹ́ ara wọn o. Wọ́n lọ ṣàṣe má ṣe, wọ́n wá bí ọmọ síta. Ìyàwó ilé òde mọ̀ títí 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 títí.
Àṣírí nìyẹn náà.
Ọdún gun orí ọdún, ìyàwó, ọ̀pọ̀lọpọ̀ ìyàwó báyìí ní ọkọ ẹ̀ ní ọmọ síta tí ò tí ì mọ̀.
Dáadáa. Tí wọ́n mọ̀.
Tí wọ́n, àwọn míì wọ́n wá kú, wọ́n wá ń gbé ọmọdé, ọ̀rọ̀ wá ń di wàhálà. Àwọn míì dẹ̀ wà tó jẹ́ pé wọn ò tí ì mọ̀ bó ṣe máa sọ fún ìyàwó wọn báyìí
Wípé mo ti lọ́mọ ń ta òun.
ní pé àwọn ti lọ́mọ síta.
Àṣírí rèé.
Àṣì tó dẹ̀ yẹ kó jẹ́ pé ó kò bá dáa kẹ́ ẹ lójú ayé yín, ohun tó bá máa ṣẹlẹ̀ kó ṣẹlẹ̀ báyìí, kó tó di kán má máa fi èpè ránṣẹ́ sí sí sàárè yín.
Kẹ́ tètè gbé síta gbangba. Àà, síbi sàárè yín.
Tòótọ́ ni, àbí kí ló ní mo sọ?
Wọ́n máa fi èpè ránṣẹ́ sí sàárè yín.
Kí ló ní mo sọ?
Bẹ́ẹ̀ ni.
Kí àwọn ọmọ tí kí ìyàwó ilé ti mọ̀ pé àjọ ń pín bàbá ni o. Mo mọ̀ pé property.
Ṣé o mọ̀ wípé mo ti rí story kan rí tó jẹ́ pé wọ́n ní bàbá yẹn, bàbá tẹ̀ ni wọ́n ti dàgbà. Bàbá tí mo sọ wọ́n ti kú o. Ṣùgbọ́n wọ́n ní tẹ bá ń wá God fearing, bàbá yìí ni.
Wọ́n wà bẹ́ẹ̀ dáadáa.
Wọ́n ní ó máa kúrò nílé ní bóyá bí 6:30, 7, iṣẹ́ ìjọba bí nǹkan ló ń ṣe. Wọ́n dẹ̀ máa wọlé padà. Ó pẹ́ tán 6 p.m.
Ní dédé.
Ó pẹ́ tán, wọn ò ní jáde ní weekend o.
Ọ̀nà tí bàbá ń gbé gbà yé wọn.
Wọn ò níbi tí wọ́n ń lọ ní weekend o. Tó bá ń lọ ṣọ́ọ̀ṣì lọ́jọ́ Sunday, àwọn àti ìyàwó wọn náà jọ ń lọ.
Me and my husband and wife ni.
Wọ́n ní nígbà tí bàbá yìí kú tán, tí wọ́n kó ọmọ wá, wọ́n mú ọmọ wá o.
Wọ́n kó ọmọ wá. Hey!
Ọmọ bíi méjì mẹ́ta.
Kábíyèsí Ọlọ́run.
Wọ́n ní woman yẹn kọ́kọ́ fẹ́ ya
Ó máa fẹ́ ya wèrè.
Tó dẹ̀ ń wo àwọn ọmọ tán tó dàbí pé wọ́n pọ̀ wọ́n sílẹ̀. Wọ́n nídìí DNA.
Lọ́kùnrin tẹjọ́ ń sùn Wọ́n nídìí DNA. Tẹjọ́ ń sùn, tẹjọ́ ń jí.
Tó dàbí carbon copy ọmọ tó ń gan bí kalẹ̀.
Kábíyèsí Ọlọ́run, kí ló fẹ́ rù gbà?
Wọ́n ló ní nǹkan tó ń fẹ́ yà wọ́n wèrè ni pé àsìkò wo ni ọkọ òun ráyè ṣe lè.
ló ṣẹlẹ̀ Òun ò lè rórí láyé òun.
Pé tóun bá gbéra gan pé òun fẹ́ wà lọ síbi iṣẹ́, òun á bá.
Ọlá, ọlá.
Ní tán bá ibi tán ti wá ń sọ̀rọ̀ pé àwọn ọkùnrin rìnrìn kùnrin, àwọn ọkùnrin ṣèṣekúṣe, ó ní òun á dúró ń bẹ̀, òun á ní ẹ lọ mọ́gùn yín wá.
Kóun fi gbárí.
Òun á fi tọkọ òun gbárí.
Pé láyé ọlá, tọkùnrin máa dà, tọkùnrin tí wàá dà. Báwo ni kóbìnrin tó lọ gbóyún àlè wálé fọ́kọ, báwo ni kò ṣe sọ tiẹ̀?
Àṣírí náà ni.
Àṣírí ńlá.
Àṣírí náà ni, àwọn àṣírí tó lágbára.
Tó ní agbára. Àṣírí pọ̀ láyé yìí o.
Tó nípọn. Ẹ àti ẹ̀gbọ́n obìnrin tó lọ gbóyún àlè wálé. One nice time, ó lè cause Dáadáa, ọ̀pọ̀lọpọ̀ obìnrin ni ò ṣàgbèrè.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni, ó pọ̀, ah, of course.
Tó dẹ̀ jẹ́ pé eventually wọ́n lóyún Wọ́n lóyún tí ò ń ṣọmọ ọkọ, bóyá nípa ìrìn wọ́sọ̀wọ́ kankan àbí nǹkan kan.
Ọ̀pọ̀lọpọ̀ kíní yẹn fall sọ́dọ̀ àwọn ọkùnrin dáadáa ju obìnrin lọ.
Èmi ti rí rí.
Bẹ́ẹ̀ni.
Mo Kọ́lọ́un ṣọ́ wa.
Kí là ti ẹ̀ rí rí?
Mo ti rí kan rí tó jẹ́ pé
Kọ́ lọ ṣọ́ wa bí tá a ti ń rí gbogbo ẹ̀.
Mi mọ ibi tán ní ọmọbìnrin yẹn lọ. Bóyá wọ́n náà fún lọ́tí mu ni o, bóyá kiri kan ó, bóyá ó kàn dé lọmọ títí ò mọ́ mu ni o. Tó dẹ̀, wọ́n dẹ̀ bá ṣe nǹkan kò tẹ́ mọ gan.
Ẹ sórí.
Ìgbà tó máa fi lóyún, tó máa fi bímọ náà, máa sọ pé ọkọ ẹ, ọmọ ọkọ òun ṣe ọmọ kiri kan. Kì í tiẹ̀ fi yẹn sẹ́gbẹ̀ẹ́. Kí ni ti ọkùnrin tó máa ṣe bàbá? Ṣebí irú ẹni tó ti lọ gbóyún wá, ó ti gbé fún ọkọ ẹ̀. Bóyá wọ́n kàn bá sùn lọ́lẹ́ ọjọ́ kan.
Ohun tí mo fẹ́ ká mú jáde níbẹ̀ yẹn ni pé fine, àṣìṣe yẹn ti ṣẹlẹ̀. Nígbà tí àṣìṣe yẹn ṣẹlẹ̀, ṣó sọ pé òun ṣàgbákò orú nǹkan báyìí?
Ẹ̀hẹ́n, àṣírí ni. Wọ́n lè má sọ.
Ah, ó better ká sọ.
Ó mọ̀, mo náà àti sọ, òun náà mo sọ, mo ní ara àwọn àṣírí ni. Má ṣì mí gbọ́.
Pé ẹ̀hẹ́.
Má ṣì mí gbọ́, à ń mú ni. Ṣùgbọ́n ẹni tí ó ń ṣe bàbá, báwo, níbo ló ti ń ráyè lọ ṣe bàbá lórí ọmọ kan?
A ti mú yẹn náà, a ti mú yẹn, a ti yọ tìyẹn fún yẹn. N tá à ń sọ ni pé tí mistake bá ti ṣẹlẹ̀, tí mistake bá ti ṣẹlẹ̀, tá a dẹ̀ mọ̀ pé a ní ilé tá à ń protect, A ní home tá à Ẹ̀hẹ́n, nírú side tóbìnrin yẹn ń sìn.
Tá à ń protect. Ká sọ. Irú side tóbìnrin náà, ẹ sọ.
Ah, ìjàmbá báyìí ṣẹlẹ̀ sí mi o.
Bẹ́ẹ̀ ni.
Kó má wàá lọ di àṣírí ńlá later lọ́jọ́ iwájú tó máa wá ba nǹkan jẹ́.
lọ́jọ́ iwájú tó máa ba nǹkan jẹ́. Gáyìí ká tẹ̀ wá sọ pé àwọn ìjàmbá tí irú àwọn nǹkan báyìí ń fà ó pọ̀. Irú nǹkan tí à ń sọ lọ́wọ́ yìí wípé lọ́jọ́ iwájú, ọ̀pọ̀lọpọ̀ ìgbéyàwó tó yẹ kó débi ìsinmi. Tá bá sọ pé kí nǹkan débi ìsinmi, bóyá 30 years marriage, ká fẹ̀yìntì, kí bàbá máa gbádùn màmá, kí màmá máa Irú àwọn nǹkan báyìí máa ń ba ìgbéyàwó yẹn jẹ́.
àti fẹ̀yìntì, 30 plus, gbádùn bàbá. Á máa spring up. Á máa spring up.
Ṣé wàá mọ nǹkan tó máa ń cause? Ó máa ń cause disaster gan.
Gidi gan.
Untimely death.
Kí á pa ló Kí á pa ló máa wọlé.
Untimely death.
Àìsàn téèyàn máa máa nurse.
Irú obìnrin míì tó bá kàn ṣe gẹ́rẹ́ gbọ́ wípé ọkọ òun fẹ́yàwó kan síta, ó ti bímọ kan, ó lè poison ọkùnrin yẹn. Kan tó rí ibi sọ Jack Robinson.
Ó ti lọ.
Wọ́n nílé ló lọ tààràrà, bàbá rẹ̀ lé o. Nítorí pé kò fẹ́ kán wá pòkọ̀ ìbànújẹ́ fún un.
Jẹ́ fóun rárá rárá rárá.
Tẹ́nìkan bá dẹ̀ ń gbọ́mọ bọ̀ lẹ́yìn ìgbà tí ọkọ ẹ̀ bá ti kú tán, á sọ fún wọn pé, "Excuse me, excuse me ah."
Wọ́n ò sọ sílẹ̀.
Ẹ bá tẹ̀ sọ fún pé kán mọ ibi tán lọ ti rí bastard.
Kò ọmọ àlè ní kò sọ.
Wọ́n bá ṣe DNA dọ́là.
Wọ́n bá ṣe DNA o. Ah.
Kọ́lọ́mú lọ gbé ọmú ìyá ẹ̀ ni. Gbogbo ọ̀rọ̀ tá à ń sọ ni pé àwọn àṣírí tí à ń bò nínú ìgbéyàwó kò bò. Kedere ni lójú Ọlọ́run. Ẹ jẹ́ ká máa sọ. Tí ìwọ gan bá sọ, wà á rí pé wà lálàáfíà. Àìmọye ọkùnrin míì ló ní hypertension lénìí tó jẹ́ pé kì í ṣe hypertension iṣẹ́.
Tó bá ti ronú, tó bá ti rántí.
Hypertension àwọn àṣírí tẹ̀ ń bò.
Tó ti pọ̀ jù.
Òun ló pa ọkùnrin míì. Same thing obìnrin míì. O ti bí ọmọ bíi mẹ́ta.
Àwọn ọkùnrin Àwọn ọkùnrin míì.
Jásáré sọ ilé.
Èwo?
O ti bí ọmọ bíi mẹ́ta nínú ìgbéyàwó. O dẹ̀ ti mọ̀ pé ọkọ ilé ẹ̀kọ́ ló ní wọ́n. Ṣé irú obìnrin yẹn ò ní ní hypertension?
Ah.
Tó bá ṣe Tó bá ṣe tún rá àwọn ọmọ ẹ̀ tán tún ṣe rere, tí bàbá tó rò pé òun lòun ni wọ́n, tó tún claim title father, tó bá ṣe báyìí, hypertension ni.
Kí ló ń sọ? Hey! Ah, àwọn obìnrin Àwọn obìnrin mi dájú. Ọlá, àwọn nǹkan, àwọn àṣírí kan wà, àwọn obìnrin
Àwọn àṣírí ńlá. Ẹ jẹ́ adé òkè lọ́nà dà pé ago ti dúró nínú ilé agodo wa ń bí. Jẹ́ adé òkè lọ́hùn tá a bá fi máa padà dé, ká wá tẹ̀síwájú náà ọ̀rọ̀ tá à ń sọ bẹ́ẹ̀ dẹ̀rẹ́, ká lè bọ́ sí abala kíni kí n ṣe. Ẹ kú kalẹ̀ lọ́dẹ̀, à ń padà bọ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tìyín. Fún àǹfààní ẹ̀ tẹ́ ṣe ń darapọ̀ mọ́ wa, à ń sọ̀rọ̀ nípa ìdílé, à ń sọ̀rọ̀ nípa àwọn àṣírí, àwọn ìjàmbá tí àwọn àṣírí tá a máa ń fi pamọ́ fún lọ́kọláya wa, síwájú ìgbéyàwó àti nínú ìgbéyàwó. Kí ni ó ṣe máa ń pa wá lára?
Nínú ìgbéyàwó, a sì ti sọ tó pọ̀, a ti sọ tó pọ̀. Ṣùgbọ́n ní dídánu dúró, gbogbo nǹkan tí à ń sọ náà ni pé ẹ má jẹ́ ká máa fi àṣírí pamọ́. Ìwọ tó lọ gbé oyún ọmọ àlè mẹ́ta wá tó dẹ̀ bí mẹ́rin.
Ẹyọ kan ni tí bàbá ń bàbá.
Ìbá dẹ̀ dá kó sọ.
Àwa obìnrin, ọwọ́ wa ló ẹ wo ohun tó
Ṣé o mọ̀ wípé tóbìnrin mi tó bá dẹ̀ sọ mọ́ encourage, tó sọ àwọn ìrìn bẹ̀sẹ̀bẹ̀sẹ̀ tó rìn tàbí àwọn reason tí kìnì yẹn fi ṣẹlẹ̀, tí ìfẹ́ bá wà ó ṣe é ṣe kọ́kùnrin mi dẹ̀ forgive.
Tó fi ṣẹlẹ̀. gidi, Ṣé o mọ̀ pé Ṣé o mọ̀ pé ọkùnrin míì gan tí wọ́n gbé ọmọ mẹ́ta wá fún láti ìta, àwọn ọkùnrin míì, ara secret tán ní ni pé wọ́n mọ̀ pátọ̀ wọn ò lè dánmọ́.
Tó bá jẹ́ ẹnu ẹ̀ ló ti jáde. Dáadáa.
Ní by the time tí wọ́n bá máa fi sọ pé bí òun kò, ìwọ kọ́ ló lọ́mọ, òun gan á sọ fún un pé láyé òun lòun ní. Nígbà tó mọ̀ pé kíní òun ò dánmọ́, ó máa máa sọ fún ìyàwó yẹn pé láyé ọmọ òun ni.
Ọmọ mi
Kò dẹ̀ ní gbà kan ṣe DNA test. Wọ́n ṣe DNA test gan, á lóun lòun ní.
Dẹ̀ jẹ́ kó tiẹ̀, ó tiẹ̀ lè, tó bá tiẹ̀ come out gan, ó lè jẹ́ kó dóde.
Bẹ́ẹ̀ ni.
A sọ pé wò ó, jẹ́ kó dóde.
Ó ti tó bẹ́ẹ̀.
Èmi ni mò ń tọ́jú àwọn ọmọ ẹ̀.
Èmi ni mo bí gbogbo wọn.
Èmi náà mọ̀ fún bàbá. Ẹ jẹ́ ó wà bẹ́ẹ̀.
So àwọn àṣírí kọ̀ọ̀kan, irú àṣírí yẹn báyẹn ń sìn, bóyá k'Ọlọ́run jẹ́ ká jẹ́ ọ̀rẹ́ ara wa dalẹ́.
Dáadáa.
Ká dẹ̀ jẹ́ olóòótọ́ sí ara wa.
Sí ara wa.
Ká dẹ̀ jẹ́ olùfijì ara wa. Tá bá lè máa dárí ẹ̀ṣẹ̀ jì ara wa, pé ká wò lábẹ́ bó tilẹ̀ wù kó tóbi tó, torí ojoojúmọ́ là ń dẹ́ṣẹ̀ sọ́lọ́run.
Bẹ́ẹ̀ ni.
Ayé ìyá rọrùn, ìgbéyàwó gan á dùn.
Á Ojoojúmọ́ là ń ṣe Ọlọ́run. Nǹkan ẹyọ kan tèmi kàn máa ń agitate nínú ìgbéyàwó ni pé, gbogbo wa, we are imperfect.
Bẹ́ẹ̀ ni, very, very.
Ṣùgbọ́n tá bá sọ pé okay o, ìwọ ọkọ mi o, o ṣẹ̀ mí o, bóyá mo ká nǹkan kan mú ẹ lọ́wọ́ tí ò da. Tó bá sọ pé "À, dáríjì mi, má bínú."
Má bínú, ìyàwó mi.
Tí èmi wá dáríjì ẹ, má jẹ́ kí irú ẹ̀ tún ṣọmọ mọ́.
Kó tún ṣẹlẹ̀ mọ́.
Ibi tí èmi fi máa mọ̀ pé okay, ìdáríjì ó ní forgiveness Ṣùgbọ́n ìwọ tó ní bóyá o gbá ìyàwó ẹ lẹ́nu lénìí, ó wá padà wá pé "À, má bínú, mi mọ̀ mọ̀, ó ṣèṣì."
Ó ní bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni. Má ó ṣèṣì ni, èṣù ni.
Tí ìyàwó dẹ̀ dáríjì ẹ pé èṣù ni, ó tán síbẹ̀.
Ó tán síbẹ̀.
Tó tún dọ̀la tó tún fún ní ìgbanu.
Ìgbánú ìgbà tí ó tún, ó mọ̀ pé ó tún máa increase ni, kò ní jẹ́ ẹyọ kan mọ́.
Ohun tí ò dáa ni. Tó yá tàbí ó ká ẹ mọ́ olórí lùlù lẹ́gbẹ̀ẹ́ ògiri kan.
Kí ló ń jẹ́ bẹ́ẹ̀? Ṣé kòkòrò kan ló ń jẹ́ bẹ́ẹ̀ ni?
Tó ká ẹ mọ́ aborí lùlù lẹ́gbẹ̀ẹ́ ògiri kan. Tí wọ́n dẹ̀ sọ pé "Àà, ǹ tẹ̀ dẹ̀ ṣe yìí dẹ̀ kú díẹ̀ káàtó bá lé mi."
Ó dẹ̀ kú díẹ̀
Tí ó dẹ̀ sọ pé "Àmì ní jẹ́ ṣe bẹ́ẹ̀ mọ́." Tó ò dẹ̀ ṣe bẹ́ẹ̀ mọ́, ó máa kúkú dà.
Bẹ́ẹ̀ ni.
Ìfẹ́ á máa dùn sí i, a máa mọ̀ pé kò sẹ́ni tí ò lè ṣàṣìṣe.
Tí kò ṣe bẹ́ẹ̀ mọ́, tàbí tí wọ́n kà mọ́ bẹ́ẹ̀ mọ́.
Tí wọ́n bá tún ṣe bẹ́ẹ̀, a máa tún, wà tún ká wọn. Lọ́jọ́ kan, lọ́jọ́ kan.
Ire ayọ̀ mi á dé, ó ti tó.
Wà tún ká. Èyí tó bá tún ṣe bẹ́ẹ̀, wà tún ká. Irú nǹkan bẹ́ẹ̀ yẹn, mo fẹ́ mú nǹkan kan jáde ńbẹ̀. Irú nǹkan bẹ́ẹ̀ yẹn máa ń jẹ́ kí ìfẹ́ dínkù nínú ìgbéyàwó.
Ó máa dínkù
Ṣùgbọ́n irú eléyìí tó máa ń jẹ́ kí ìfẹ́ dàgbà ni pé kó ká ẹ, kó wá sọ pé "À, mi ní ṣe bẹ́ẹ̀ mọ́." Kó dẹ̀ má ṣe bẹ́ẹ̀ mọ́.
Bẹ́ẹ̀ mọ́, dáadáa, Dáadáa.
Irú yẹn máa ń jẹ́ kí ìfẹ́ dàgbà sí.
Tá bá tiẹ̀ máa ká ẹ mọ́ nǹkan, mọ́ nǹkan, kó tún jẹ́ nǹkan míì.
Bó tiẹ̀ wá
Kó tiẹ̀ tún máa wá jẹ́ èyí tó ká ẹ mọ́ yẹn. A mọ̀ pé à ń mú lẹ́yọ kọ̀ọ̀kan nìyẹn.
Irú yẹn máa jẹ́ kí ìfẹ́ kó dàgbà sí nínú ìgbéyàwó wa.
kó dàgbà dáadáa
Ẹ dákun, àwọn àṣírí tó nítumọ̀, ẹ yé jẹ́ á máa bò ó.
Bẹ́ẹ̀ni.
Ẹ dákun, a tún máa sọ̀rọ̀ nípa ẹ̀ lọ́jọ́ mi, mo pa àlè sọ́tán léni. Jẹ́ sáré mẹ́nu lọ sí ibi kí ni kí n ṣe.
A lè sọ́tán.
Ọmọbìnrin kan ló tẹ àtẹ̀jíṣẹ́ ṣọwọ́. Ó ní ìgbéyàwó wa ní ọdún oṣù 2 nígbà tí ọkọ òun kọ́kọ́ nà òun, tóun dẹ̀ tó na òun.
Oṣù 2.
Oṣù 2.
Ó fẹ́ gba nù àbò fi ti bí nà?
Ó ṣá, ó fẹ́ gba nà ní ti bí báwo. Nígbà tí ọkọ òun kọ́kọ́ nà òun. Ní ẹ̀yìn ìgbà yẹn lòun wá pinnu pé tí irú ẹ̀ bá tún ṣẹlẹ̀ nínú ìgbéyàwó yẹn, gbogbo nǹkan tó bá wù òun lòun máa ṣe. Pé òun ṣà dẹ̀ sọ fún ọkọ òun, ọkọ òun dẹ̀ sọ fún òun pé irú ẹ̀ ò ní ṣẹlẹ̀ mọ́. Ó ní kò pẹ́ kò jìnnà, irú ẹ̀ tún ṣẹlẹ̀.
Ó tún máa double first one ni.
Lẹ́yìn bí ọdún kan àbọ̀dún 2 ni òun bá kó gbogbo ẹrù òun, òun bá kó lọ sílé àǹtí òun. Pé bóun ṣe débẹ̀ ni ọkọ ẹ̀gbọ́n òun sọ ló kọ òun lójú pé ṣé o fẹ́ wá máa kọ́ àǹtí ẹ̀ náà bó ṣe máa máa bá òun jà padà nínú ilé?
Bí wọ́n ṣe ń bọ́kọ ẹ jà.
Lòun wá béèrè pé, "Àà, kí ló fẹ́ wà ráǹtí ẹ̀? Tó bá jẹ́, tí ò bá jẹ́ pé ṣe ni ìwọ náà ń nà." Ìgbà yẹn lòun wá discover pé wọ́n ń na àǹtí òun náà.
Na sister òun náà.
Ṣùgbọ́n ìtìjú àti sọ̀rọ̀ síta ò jẹ́.
Kò jẹ́.
Lòun bá tún kẹ́rù òun padà, ó di inú ilé ọkọ òun.
Kóun lọ máa jìyà lọ.
Ó wá ní pé láti ìgbà yẹn báyìí ni wọ́n ti ń nà òun, wọ́n ti ń fẹ̀ṣẹ́ kúkú ẹ̀ṣẹ̀.
Ó máa pọ̀, ó máa pọ̀ gan.
Wọ́n fi ń ṣe òun lójú. Ó wá ní òun kì í ṣe pé òun ò lè kúrò nínú ìgbéyàwó yẹn pé ṣùgbọ́n òun wá wò pé kí ni àwọn èèyàn máa sọ.
Kábíyèsí Ọlọ́run.
Wípé àwọn ọ̀rẹ́ àwọn táwọn jọ ṣe kékeré dàgbà, àwọn jẹ́ bí mẹ́ta àbí mẹ́rin àbí márùn-ún. Wípé gbogbo wọn dẹ̀ wá nílé ọkọ tí wọn, wọn ò kúrò. Àwọn náà ń faradà bọ́sìn torí kí ni àwọn náà máa sọ.
Ṣé gbogbo wọn tán náà bẹ́ẹ̀ ni?
Kò sọ bẹ́ẹ̀ o. Èmi kàn sọ bẹ́ẹ̀ ni o. Wípé gbogbo wọn wà nílé ọkọ wọn tí kúrò, pé òun wà wò pé ìtìjú yẹn á ti pọ̀jù tó bá jẹ́ òun nìkan lòun wá kúrò nínú ilé ọkọ láàárín àwọn táwọn jọ ń ṣe ọ̀rẹ́ bíi márùn-ún. Kí lórí sọ sí?
Ó dà, wọ́n try. Aya rere lọ́ọ̀dẹ ọkọ ni wọ́n. Wọ́n fẹ́ kí ilé ọkọ sàn wọ́n ni, ṣùgbọ́n mo gbà ládùrá pé ẹ̀ ní kú síbẹ̀. Àwọn ọ̀rẹ́ yín tẹ̀ ń sọ yẹn pé àwọn márùn-ún.
Wọ́n á bú sàárè yín.
Ọjọ́ tẹ bá kú, wọn ò ní sọ pé ìtìjú. Kò sọ̀rọ̀ ìtìjú, kò sọ̀rọ̀ ìtìjú kankan bẹ́ẹ̀ mọ́.
Ìtìjú tàwọn.
So tẹ bá dẹ̀ rò pé gbogbo ìgbéyàwó kọ́ ló burú.
Bẹ́ẹ̀ ni.
Ẹ má rò pé wọ́n ń na àwọn yẹn ń bẹ̀. Oríṣiríṣi nǹkan ló lè nà yàn nínú ìgbéyàwó.
Dáadáa.
Alálejò kan lórí ètò yìí ní àìpẹ́ yìí, tálejò yẹn tó ń advice nípa separation. I will advise you go for separation, not divorce.
You can walk away.
You can walk away in a period of time. Ṣé ẹ mọ̀ pé a advice èèyàn kan náà ní lẹ́nu ọjọ́ mẹ́ta yìí fún separation? Ó dẹ̀ work. Kódà ọkọ yẹn ó rò pé òun sá lọ ni. Ó lọ sí ìlú ọba. Nísìnyí òun ló ń bẹ̀bẹ̀. Ìyàwó rò pé ayé òun ti pin síbẹ̀. Àǹtí yẹn bó ṣe rò nìyẹn, ṣùgbọ́n Ọlọ́run wá ṣe. Gbogbo nǹkan tí ò work fúngbà tọkọ ẹ̀ wà pẹ̀lú ẹ̀, ó wá work fún.
Ẹ ráyé.
Nígbà tó ibi tọkọ náà lọ lọ́hùn tó ń bojú wọlé, tó ń rí ìyàwó ẹ̀, tó rí pé ayé ẹ̀ ń da sí, tó rí pé ayé àwọn ọmọ ń da sí, ọpọlọ tòun náà sọ̀kalẹ̀.
Ayé ẹ̀ ń da.
Wọ́n ti jọ ń padà, wọ́n ti jọ ń palẹ̀ mọ́ sí, bọ́n ṣe jọ máa gbé pọ̀. Gbogbo nǹkan tí wọ́n ní tẹ́lẹ̀, ó ti ń send owó ẹ̀, ó ti ń ṣe, ó ti mọ̀. So ìmọ̀ràn tèmi kó tó di pé ẹ re ọ̀run, àrè máa bọ̀. Go for separation. Torí bí ẹni ṣe ń sọ̀rọ̀ yóò ṣe é ṣe kó má sọ fún ìyá ẹ̀, kó má sọ fún bàbá ẹ̀.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Torí wọ́n á
Ẹni tó sọ pé, ó sọ pé ìtìjú ló máa jẹ́ fún mọ̀lẹ́bí òun gan.
Ẹ máa jẹ̀bi láyé, ẹ tún jẹ lọ́run.
Tóun bá kúrò nínú ìgbéyàwó. Ní tá à ń sọ náà rè wípé gbogbo ìgbéyàwó tó bá ti mú humiliation dání, tó bá ti mú violence dání, tó bá ti mú assault dání, ẹ dákun.
Bẹ́ẹ̀ ni.
Ẹ má jẹ́ ká máa sọ pé kí ni lágbájá máa sọ.
Kí ni tàmẹ̀dù máa sọ?
Lágbájá kọ́ ló fẹ́ bá yín gbélé ayé yín.
Kálukú nílé ayé ẹ̀ láti gbé.
Lágbájá kọ́ ló fẹ́ bá yín ṣe ilé ayé yín. Tàmẹ̀dù kọ́ ló fẹ́ bá yín ṣe ilé ayé yín. Ọlọ́run ló fẹ́ bá yín ṣe ilé ayé yín.
Bẹ́ẹ̀ ni o.
Ọlọ́run ló fẹ́ bá yín tó ilé ayé yín. Bí èkejì mi ṣe sọ, tẹ́ ẹ bá tiẹ̀ béèrè fún divorce, you can still walk away.
Bẹ́ẹ̀ ni.
Kí atẹ́gùn fi fẹ́ sílẹ̀, bóyá orí ọkọ á pé. Ìwọ náà tó dẹ̀ ti walk away nínú ìgbéyàwó fún bí ọdún 10, fún bí ọdún 5, tó ti rí pé orí ọkọ ẹ̀ ò tí ì pé. Tó mọ̀ pé kàkà kó sàn lára ọmọ ìyá àjẹ́ pípele ló ń Move on with your life.
Ojoojúmọ́ ló ń pele sí.
Ìwọ fúnra ẹ béèrè divorce paper, má jẹ́ kó kọ́kọ́ béèrè lọ́wọ́ ẹ̀. Ask for it as obìnrin. Protect integrity ẹ. Jẹ́ kó mọ̀ pé you can live without them. Because ọkùnrin míì tẹ́ bá ti sọ fún wọn pé you can live without them, orí wọn ò tí kì í nọlé.
Àṣebá tí rọ́kùnrin tó ń sọ náà pé máa lọ ṣe rò pé o lè rọ́kọ pé bó ṣe wà yìí ni. Ta ló fẹ́ fẹ́?
Ó túmọ̀ sí pé ọmọbìnrin tó ti àtẹ̀jíṣẹ́ ṣọwọ́ sí wa yìí, because ṣe ló tún ń béèrè pé òun wá ẹni tó máa sọ fún ẹ pé nǹkan sì máa dà kó dúró síbẹ̀. Kò sẹ́ni tó máa sọ fún ẹ.
Wọ́n tún sọ nǹkan tá a máa sọ fún wọn.
Ó sọ bẹ́ẹ̀ ni o.
Ẹ máa sáré yín máa ṣépè fún wa tó bá yá ni.
Kò sẹ́ni tó máa sọ.
Because pẹ̀lú ìyà tẹ́ sọ pé ń jẹ yẹn. Torí wọ́n fi Gbohùngbohùn ránṣẹ́ ni o, voice note ni wọ́n fi ránṣẹ́.
Bẹ́ẹ̀ni.
Tẹ̀dẹ̀ ròyìn gbogbo ìyà tẹ́ ń jẹ ń bẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ẹ lè ṣàlàyé adúrú kan tó tó yìí. Mo sure pé nírú àsìkò tá a wà níbi táyé dé yìí, ẹ lè ṣàlàyé gbogbo nǹkan tó ń ṣe yín fún ìyá yín kó ní kẹ́ ṣì wà ń bẹ̀.
Àwọn ìyá ayé àtijọ́ kan wà, wọ́n á pé kó máa
Kò sí àwọn ìyá ayé àtijọ́ yẹn mọ́ nísìn.
Wọ́n sì wà o.
Kò sáwọn ìyá ayé àtijọ́ yẹn mọ́ nísìn.
Ẹ tí ìyá ayé àtijọ́ bá tiẹ̀ wà tó ní kéèyàn máa forí tì alátiṣe wọn, Yorùbá máa ń sọ̀rọ̀ kan wá ní tó bá kọjú sí ẹ tá, tó bá kọ̀yìn sí ẹ tá, tó bá ti kú ọ nìkan, kò dá èrò ara ẹ̀ kó dà pa.
Kò tá.
Gbogbo ẹ̀yin ará lé, bí ọ̀rọ̀ yìí tó bá ṣe wá rí lọ́dọ̀ tiyín, tí ẹ̀yin bá fẹ́ fi àtẹ̀jíṣẹ́ ṣọwọ́ pé bóyá kó sì máa forí ti ìyá yẹn lọ, ẹ fi àtẹ̀jíṣẹ́ ṣọwọ́.
Ẹgba nínà.
Tó bá dẹ̀ jẹ́ pé ẹ̀yin ní èròǹgbà kan tàbí èkejì, ẹ fi àtẹ̀jíṣẹ́ ṣọwọ́. Gbogbo ẹ̀ la máa rí ta sì máa gbé síta fún àwọn ọmọ aráyé kan bá wa gbọ́. Èkejì mi, àsìkò wa ti sáré àbọ̀.
Ẹ ṣeun gbogbo ẹ̀yin olólùfẹ́ wa pátápátá tí ẹ fìfẹ́ bá wa wo ètò ìjíròrò òwúrọ̀ lónìí, special edition, èyí tó ń sọ̀rọ̀ nípa ìdílé lọ́kọláya àti ọ̀rọ̀ ìfẹ́. Àwọn àgbàládùra kí gbogbo ilé tó bá mì jolojolo báyìí, kọ́ba òkè kó bá wa ṣe kíni, kó bá wa gbèrú. Gbogbo àtẹ̀jíṣẹ́ yín, ẹ máa fi ránṣẹ́ sórí ẹ̀rọ alátagbà wa lórí iléeṣẹ́ Kaftan Television Yorùbá bí wọ́n ṣe ń lọ lójú ẹ̀rọ amóhùnmáwòrán. Tẹ́ bá sì fẹ́ bá Ayọ̀ǹgbénú sọ̀rọ̀ náà, ẹ lọ sórí ẹ̀rọ alátagbà Instagram, TikTok @ayọ̀ǹgbénú_alága. Yétúndé Adéyẹmọ lórúkọ tèmi. Bẹ́ẹ̀ bá pàdé mi lóde, ẹ pè mí láyọ̀ǹgbénú. Dídí ara mi náà ló ṣe. A máa kásẹ̀ ètò ńlẹ̀ náà nígbà tí aya Ọ̀nàbàjọ́ tó máa bá wa dágbére fún tòní. Káfíńrì àtayọ̀ pàdé lówùúrọ̀ ọ̀la.
Ó ṣeun èkejì mi, ẹ kú ìkàlẹ̀ lọ́ọ̀dẹ̀ gbogbo yín pátápátá tá a jọ ṣètò tèmi. A mọ̀ pé bá a ṣe ń sọ nígbà yìí náà ló ń kà yín náà lára lọ́ọ̀dẹ̀ gbá a irú kí nìyẹn. Ẹ fi àwọn àtẹ̀jíṣẹ́ yín ṣọwọ́ bá a ṣe ń sọ. Gbogbo eléyìí táwa náà sọ àti ti nà síta, eléyìí tó ń bá wa wí, ẹ̀já ṣe ti máa ṣàtúnṣe. Àmọ́ bóyá nítorí ẹnìkan ṣo náà la ṣe ń sọ gbogbo eléyìí tá à ń sọ yìí. Inú ilé wa kúkú máa dùn láṣẹ Ọlọ́run ọba kò ní kan. Orúkọ tèmi ò tí ì padà, Ọlá Ọ̀nàbàjọ́ ni mò ń jẹ́. Aya ló wá ṣe ńlá fún mi, aláṣà kẹtì gangan tí ó kọ́ mọ́. Tẹ́ bá ní ọ̀rọ̀ kan tàbí méjì tẹ́ fẹ́ bá èmi náà sọ, ẹ tẹ àwọn àtẹ̀jíṣẹ́ yín ṣọwọ́ @Ọ̀nàbàjọ́ Ọláwálé náà ni. Gbogbo social media handles mi @Ọ̀nàbàjọ́ Ọláwálé. Tó bá jórí Kaftan Television Yorùbá lẹ ti fẹ́ bá wa sọ̀rọ̀, @KaftanTVYorùbá. Ẹ tẹ gbogbo èròǹgbà yín ṣọwọ́, ẹ tẹ gbogbo àtẹ̀jíṣẹ́ yín ṣọwọ́. Gbogbo ẹ̀ la máa rí tá sì máa fún yín ní èsì tó dáa. Bá a ti sọ pé ìràtayọ̀ náà láti pàdé lọ́la, jájọ máa juwọ́ sára lé pé bye bye. Ètò ìjíròrò òwúrọ̀ ló tún gbòde.
Ètò yìí ló
Ẹ jẹ́ máa fi eléyìí kí yín káàbọ̀, kí n sì tún máa fi kí yín pé ẹ kú àmójúbà.
Ètò tó kọ́ni lọ́gbọ́n, tó fúnni lóye, ó gbàṣà lárugẹ. Ètò ìjíròrò òwúrọ̀.
Ètò yìí ló ní ládùn ṣẹ́gbọ́.
Kaftan Television ni ẹ máa wò.
Ìjíròrò òwúrọ̀.
Gbogbo ìkan pàtàkì láwùjọ lẹ máa bá níbẹ̀. Gbogbo ohun tẹ́ fẹ́ mọ̀ nípa wọn ni wọ́n máa sọ.
Most of àwọn ọmọ tó wà talented tó ní a lot láti offer society.
Ẹ máa wo ìjíròrò òwúrọ̀.
Pẹ̀lú Ọlá Ọ̀nàbàjọ́ lórí Kaftan Television Yorùbá, níbi tá a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà.
Àkọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín.
Ẹ má yí kúrò ńbẹ̀ o.
Ẹ máa wo Kaftan.